Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọgbọ́n kò yí pé o, kò yí pé o. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Tó ẹ̀rí oko Koiki Media nílùú òyìnbó. Ẹ imagine kíyàn ní this vast amount of land. Ẹ ò imagine. Mo kí ìyàwó Ọmọlára, Ìyàbọ̀ Àjàlá, ìyá dáadáa, ìyá lálùbáríkà. Ọlọ́run jẹ́ kí n rí yín pẹ́, àjọṣe wọ̀ ní bàjẹ́. Kọ́lọ́run bá mi foríjì Alájà Allen Conde. Mo kí ẹ, gbogbo China, ọwọ́ ẹ ló wà. Mo kí ẹ̀yin tẹ́ tí ń darapọ̀ mọ́ wa. Ẹ kúkú ti mọ̀ mí, èmi náà ni last man standing, èmi náà ni mo lè sọ fáwọn èèyàn wa bí nǹkan ṣe ń lọ officially. Gani Olóyèdè, mo kí ẹ, brother mi dáadáa, kò ní bàjẹ́ fún ẹ. Mo kí ogun tẹ́ wà ní Arab country tí gbogbo wa jọ ń wá jíjẹ àti mímu lọ. Ẹ imagine tó bá jẹ́ pé mi mo ní vast amount of ilẹ̀ yìí, mo ti fi ọ̀pọ̀lọpọ̀ sẹ́yìn sílẹ̀. Ẹ wo ilẹ̀ yìí nísìn bó ṣe tóbi tó. Kí lẹ̀yin rò pé a lè gbìn sórí ẹ̀? Kí lẹ̀yin rò pé a lè sìn lórí ẹ̀? Plane kan ló ń lọ lókè yẹn. This is what you expect from a country that is ready to push everything. Àwọn tó nílẹ̀ yìí nísìn, àwọn tó ní gbogbo vast amount of land táwọn wò yìí, ṣé wàá possible kí àwọn darandaran, àwọn ajínigbé, àwọn tó ń pààyàn, agbésùmọ̀mí, ṣé wàá dáa kí irú wọn wá wọnú bíbà yìí, kó bà nǹkan jẹ́, kó destroy oko lóko, àbí kí àwọn tí wọ́n ti ralẹ̀? Torí ọ̀rọ̀ ilẹ̀ ní Nàìjíríà, ọba ní ìgẹ́ta sí bí ó ní bó ṣe jẹ́ ẹ́. Nígbà tíyàn bá ralẹ̀ tán, oríṣiríṣi problem, àwọn ọmọ nílẹ̀, olúkálukú á kọ̀ máa yọ àdá, wọ́n máa yọ ke, yọ gbáyọ̀ àwo. Ẹni tó ti ralẹ̀, tó ti rò pé òun fẹ́ ṣe investment, á di problem. Ẹ mo kí ẹ, brother mi Gani Olóyèdè. Aago 9:30 ló ṣẹ̀fẹ̀ lù gẹ́gẹ́ bí aago tí ẹ̀ ń rí lọ́wọ́ mi. Ẹ ti máa rí mi látàárọ̀. Bẹ́ẹ̀ ni, mo wà bí 45 minutes away from London. Mo sínú London báyìí, but England náà la ṣe wà. Ẹlòmíì ò mọ̀ yàtọ̀ England, Scotland àti Wales. Ilẹ̀ tá à ń wò yìí, under England ló wà. Tá a bá ti lọ bí 10 miles or no, 10 hours away from here, a máa náà lọ towards the Scotland àbí lọ́dọ̀ àwọn Ẹ̀mọ̀lá ní Wales. Now, ilẹ̀ ní major problem gbogbo àgbáyé. Olúkálukú fẹ́ kọ́ ti tọ̀dọ̀ tiẹ̀. Ilẹ̀ yìí náà ni ilẹ̀ ní àwọn kan jà títí tó fi wá kó Nàìjíríà sínú amalgamation. Ilẹ̀ ní, because wọ́n rí pé àwọn ilẹ̀ kan wà tó ní ọ̀rá. Ilẹ̀ tí wọ́n yìí nísìn, tí a bá wo texture of the soil, ẹ rí i pé òtútù ti mú bàjẹ́. Kó tó gbìn nǹkan, wọ́n gbọ́dọ̀ add fertilizer, add oríṣiríṣi sínú ẹ̀. Àbọ̀rọ̀ mòye yín nísìn, ṣé a lè compare soil yìí pẹ̀lú èyí tó wà ní Kogi State níbi tí ilẹ̀ ọlọ́ràá? Ṣé a lè compare sí èyí tó wà ní Kwara níbi tí àwọn Fúlàní ti lé gbogbo èèyàn kúrò nínú gbogbo abúlé? Gbogbo abúlé báyìí nísìn, wọ́n ti lé anybody dànù. Kọ́lọ́n tóbi lọ́ba. Ẹ̀wọ̀n òrùn yẹn bó ṣe mú. Òrùn tó ń ràn níbí náà ló ń ràn ní Nàìjíríà àti Áfíríkà bọ̀. Ìyàtọ̀ kan ní pé tí bíbá tún tutù díẹ̀díẹ̀. Ìyẹn ni mo ṣe lo eléyìí sórí, torí gbogbo etí mi báyìí ó wà òkè, kò ń ṣe kó tutù púpọ̀, because a ti ń bọ́ sí spring. Torí àsìkò ní gbogbo nǹkan, àsìkò dẹ̀ sí. Torí tásìkò bá wà ní, mo fẹ́ wà ní bíbáyìí kí n ṣàìsùn mọ́ bíbáyìí, kí n tẹ̀wó bí àwọn máa jí mi gbé, kò possible. Ilẹ̀ tí à ń tọ́ pé kọ́ má gbà mọ́ wa lọ́wọ́ ní Nàìjíríà, àwọn tó fẹ́ gbà wọ́n ò dúró páwọn nígbà. Àwa la máa sọ pé àwa náà ní gbà, torí tá a bá ti gbà fún wọn, wọ́n máa gbà mọ́ wa lọ́wọ́. Mo wá fẹ́ fi nǹkan kan wọ̀nyí. Ṣé ti rí bíbáyìí? Ẹ rí èèyàn kan ló ń rán jog bọ́n tiẹ̀ yẹn. Ẹ̀hẹ́n, olúkálukú ń ṣe tọ̀dọ̀ tiẹ̀ ní public footpath ni. But n tí mo kàn fẹ́ ká jọ máa wò ní gbogbo ìgbà tí bá ń fi nǹkan wọ̀n wá báyìí, òun ni pé kí ló dé tí Tranquility wà nílùú òyìnbó. Kí ló ń pè ní tranquility? Kí nǹkan kó calm. How many days do you do this? You do it every day?
Every day.
All right, then. Keeps it going, keeps it going, brother. Ó ń bá tiẹ̀ lọ nìyẹn. Àbọ̀rọ̀ wòye nísìn, Fúlàní ò lè jí gbé nísìn. Now, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí i ní Jímọ̀, Jímọ̀ lóyin, gbogbo ibi tó ti máa kí ìrun Jumat. Ọlọ́run á jẹ́ kí àjọ máa kí lọ́dún every Jímọ̀. Mo wá kí gbogbo àwọn Kìrìsìtẹ́nì, mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe náà. Now, torí àsìkò, mo fẹ́ kí a jọ wo ohun tí mo mú wáyìí, torí mo ti ṣe recording kékeré tẹ́lẹ̀. Mo kọ̀ wá wò pé kí n tún ṣe live náà, kò sí nǹkan tó bad. Intel wo yìí nísìnyí ló máa ń pè ní allotment. Kí ni wọ́n ń pè ní allotment? Council máa yọ àwọn ibi díẹ̀díẹ̀ fáwọn èèyàn láti wá máa gbìn nǹkan lórí ẹ̀. I can't cross over because mo ní right láti wọnú ibẹ̀ yẹn báyìí. Ibi tí mo lè lọ kọjá nìkan lélẹ̀, but I'm sure pé ẹ̀ ń rí. So olúkálukú ló ní allotment tiẹ̀ tó ti ń gbin vegetables. Wá gbin ọkọ ẹlòmíì kàn fi ń, especially àwọn tó ti dàgbà, wọ́n kàn fi ń while away time. Ṣó wá dáa kí àgbàlagbà wà ní bíbáyìí kó máa ṣe iṣẹ́ oko ẹ̀, kéèyàn kan wá wọnú bíbáyìí kó kì í mọ́lẹ̀, kó bá sùn, kó tó wá pa mọ́ bẹ́ẹ̀? Èyí tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lénìí nìyẹn. Èyí tá à ń witness ní 21st century in Yorùbá land, tí àwọn àgbàlagbà arúgbó tó ti wà ní menopause tó wá lọ sínú oko, tó wá nǹkan tó máa jẹ lọ, tó wá nǹkan tó máa fi sẹ́nu, tó máa lọ tà, àwọn kan á dẹ̀ wọlé. Ó ṣẹlẹ̀ ní Ìbàdàn láìpẹ́ yìí, gbogbo wa la rí ní ọ̀dọ̀ àwọn tí wọ́n gbé information yẹn láìpẹ́ tí wọ́n pa ìyá kan sí inú oko. So in tó ti mú kó ṣẹlẹ̀ nínú àdúgbò, ó jẹ́ pé tá a bá pariwo síta, tá a bá sọ pé a fẹ́ bẹ́ẹ̀, a máa lọ bẹ́ẹ̀ náà ni o. Àbọ̀rọ̀mọ̀yé nísìn, ìyẹn kan ló wá store kan ló wá deliver yẹn nísìn, bí a Tesco, àwọn tó máa ń ṣe home delivery. So ẹ̀yin èèyàn wa, torí a ní ní àsìkò tó pọ̀, torí mo sì ń tẹ̀síwájú, mo sì tún lọ sí another location. Èyí tí mo kàn fi wọ̀n wá ni pé gbogbo nǹkan tẹ̀ ń wò yìí, kò ń ṣe miracle. Helicopter ló ń lọ lókè yẹn. I'm sure you can see it. Òun dà? Òun ló ń lọ ní towards that side. Bí ẹ rí helicopter báńkì ìyá mi ẹlẹ́kọ̀ọ́. Ah, so gbogbo ohun tí mo kàn ń try láti buttress òun ni pé we can put adequate security in Yoruba land. It can be done within 10 years. A lè resolve gbogbo problem tá à ń witness nípa àwọn tó ń jíyàn gbé, àwọn tó ń pààyàn, àwọn tó ń ṣe jàǹbá fún wa. 10 years. But we must have a government that is ready to do it. Now, ẹ jẹ́ ká wo 10 years yẹn. Nínú 10 years yẹn nísìn, ká tẹ assume pé President Bola Tinubu padà sí office after 2027. He has 4 years. If his intention and his own is to protect us, ṣáwọn tó máa dé lẹ́yìn President Bola Tinubu tó bá gbàjọba after 2031, ṣáwọn náà máa ní the same intention láti ṣààbò fún wa, àbí wọ́n kàn máa tú wa sílẹ̀? Mo ń wo bọ̀bọ̀ kan máa ń pè ní English Alhaji. Ẹ lọ wo lórí Facebook. Ó náà wọn ò mọ reason tó ṣe kó 1,000 Boko Haram tó ti handcuff, wọ́n kó wọn wá sàbújá. Ṣọ́fẹ́ wá ṣe case fún wọn ni? Ṣé fọwọ́ imprison wọn sínú prison ní Kùjé ni? Because a mọ̀ pé láìpẹ́ yìí, nígbà Buhari, wọ́n invade ọ̀pọ̀lọpọ̀ prison, even gan ní Ìbàdàn, ní Abolongo, àwọn tí wọ́n kó síbẹ̀, àwọn terrorists, gbogbo wọn ti sá lọ. Kí ni reason tó ń move terrorists wá sínú Àbújá? À ń pa ní òwe ní gbogbo ìgbà pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, everybody ni ó máa kàn. Ọlọ́run má jẹ́ kó kan èmi àti ẹ. Ẹ̀rí pàwọ́ staff wa náà, a níwọ̀nba farm kékeré kan tí a máa fi ń ṣe practical, tí wọ́n ń gbin ẹ̀fọ́ sí, wọ́n ń gbin iṣu sí. A dẹ̀ tún náwọn animals tá à ń rí ẹ̀. Gbogbo yín lè máa rí àwọn videos ẹ̀ tí bá ti post ẹ̀. Ẹ imagine, we need a bigger land to do more, but a gbọ́dọ̀ lo safety and security of our staff. Èyí tá à ń rárá ń ṣe yẹn, Àkọ̀rọ̀ ń ṣèyẹn níwọ̀nba tí agbára wa gbé ni. So bí mo ṣe fi máa kúrò níbí báyìí, mo kí gbogbo wa pé èní Jímọ̀, a máa ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Ẹni tó dẹ̀ ń ṣe mùsùlùmí tó jẹ́ Christian, Ọlọ́run á gbàdúrà gbogbo wa. Mo kí gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, mo kí gbogbo ẹ̀yin diaspora tí ẹ wà ní seven continent of the world, àtẹni tó wà ní Asia, àtàwọn tá wà ní Australia, New Zealand, Japan, South Korea, Malaysia. Tó ọba Elédùmarè a máa fi ààbò ẹ̀ ṣọ́ gbogbo wa níbikíbi tá a bá wà. A ní rí wàhálà, ní rí dààmú, a ní rí jù bẹ́ẹ̀ lọ. Lórí ìkànnì wa ní àárọ̀ yìí, níléeṣẹ́ wa ni a ti gbé ìròyìn jáde. Koiki Media, bringing the world closer to your doorstep. Ire o, bye for now.